Gbajúmọ̀ òṣèrékùnrin ní tí ìràwọ̀ ẹ̀ ń tàn gidigidi lásìkò yìí, pàápàá lórí fíìmù tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, ìyún ìtàn pè ní Lísàbí The Uprising, ìyún Abdullateef Adédìméjì. Ó mà ti tú àṣírí ńlá nípa àwọn akẹgbẹ́ ẹ̀ méjì ní, ìyún Ibrahim Chatta tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá bíi tiẹ̀, àti gbajúmọ̀ ọkùnrin adẹ́rìn-pòṣónú ní tó tún jẹ́ òṣèré tíátà, ìyún Adébọ̀wálé Adédayọ̀, ẹni tó pè yàn mọ̀ sí Mr Macaroni, tí Lateef Adédìméjì tó sì tú àṣírí nípa Ibrahim Chatta pé nítorí pé ó mọ eré ṣe púpọ̀, tóun sì ti ronú jinlẹ̀ pé ta lòun lè lò láti kó ipa tó kó nínú fíìmù Lísàbí òun, ń lòun ṣe dààmú títí láti rí i pé òun lò nínú fíìmù náà, òun ló sì kó ipa ńlá nínú ẹ̀. Ẹ rántí pé inú oṣù kẹsàn-án tó kọjá yìí ní Lateef Adédìméjì ló fi fíìmù Lísàbí èyí tí ó ti ń polówó láti ọjọ́ ẹ̀ lójú síta, tí fíìmù náà tó sì ti wà ní àwọn sinimá káàkiri Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tóun àti ìyàwó ẹ̀ tó ń nà jẹ́ gbajúmọ̀ òṣèrébìnrin ìyún Mo Adébímpé Adédìméjì tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí ètò kan tí wọ́n ń pè ní Nollywood on Radio, ìrìn Lateef Adédìméjì ló máa sọ̀rọ̀ lórí ipa tí Ibrahim Chatta kó nínú fíìmù Lísàbí The Uprising, èyí tó jẹ́ káwọn èèyàn máa kan sára sí wípé fíìmù náà ó yẹ kán fi fún Ibrahim Chatta ní àmì ẹ̀yẹ ìyún àwọ́ọ̀dì fún ipa tó kó. Lateef Adédìméjì ní ó ti pẹ́ tóun ti ń dààmú, tóun ti ń ronú pé òun tiẹ̀ fẹ́ kí Ibrahim Chatta kó bóun kópa nínú fíìmù. Ó ní òun mọ̀ọ́mọ̀ lò fún ipa náà nítorí pé òun ti ń ronú, òun ti ń ṣèwádìí pé inú àwọn òṣèré tíátà tó wà ní ilẹ̀ Yorùbá àti Nàìjíríà, ta ló lè kó ipa tóun fẹ́ lò fún, tó sì lóun rí i pé òun ló lè kó ipa náà. Ó ní ìdí èyí lòun ṣe lò ó nínú fíìmù náà, tó sì ló ṣe dáadáa kọjá bí òun ṣe rò. Bákan náà ló tún tú àṣírí nípa Adébọ̀wálé Adédayọ̀ yún Mr Macaroni tóun náà kópa nínú fíìmù náà. Ó ní bí àwọn ṣe jọ kó ipa nínú fíìmù Àyìnlá Ọmọwúrà táwọn jọ ṣe, ó ní látìgbà náà ni àjọṣepọ̀ gidi ti wà láàrin ara wọn, táwọn ti di kòríkòsùn, tó sì jẹ́ pé àárín àwọn òṣèré. Ó ní yàtọ̀ sí ìdí iṣẹ́ tíátà, ó ní ọ̀rẹ́ òun táwọn jọ súnmọ́ra àwọn, táwọn fẹ́ràn òun jù bẹ́ẹ̀ ju àwọn ẹlòmíì lọ. Kódà ó ní ìdí èyí ló jẹ́ pé òun ló ṣe ọ̀rẹ́ ìyàwó yun bestman lọ́jọ́ tó ń ṣe ìgbéyàwó pẹ̀lú Bímpé Adédìméjì. Ní báyìí o, Lateef Adédìméjì ó ti tú àṣírí nípa Ibrahim Chatta àti Adébọ̀wálé Adédayọ̀, ẹni tó pè ọmọ sí Macaroni, tó sì sọ ìdí tó fi jẹ́ pé Ibrahim Chatta ló lò fún ipa takuntakun tó kó nínú fíìmù Lísàbí ìyún The Uprising tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde.